Mo kí ẹni tó bá padà wo ètò mi, mo kí ẹni tó bá wò mí. Mo kí bàbá ṣe ń kíra ní kí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀làbọ̀rọ̀, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣe fún gbogbo wa. Ẹ rí àkọlé fídíò tí mo wá ṣe ni pé àwọn tó jẹ́ alátìlẹyìn Tani Olohun tí òyìnbó ń pè ní supporter àti àwọn ẹbí Tani Olohun. Ìdí tí mo ṣe tag ètò yìí ní àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún Tani Olohun àti àwọn fún ẹbí Tani Olohun, torí àwọn awuyewuye èyí tí wọ́n ń sọ káàkiri lórí ayélujára. Mo kí ẹni tó bá padà wò mí lẹ́ẹ̀kan sí. Mo tún kí wa, mo kí gbogbo wa pé a káàbọ̀, pé a kú làákàyè, a dẹ̀ dúró àdúrótì. Ọlọ́run ò ní ṣe wá lẹ́nìkan. Ọlọ́run ò ní ṣe wá lẹ́ni tó jẹ́ pé bùkátà ọ̀rọ̀ wa, tó jẹ́ pé àwa nìkan la máa dá gbé, tó jẹ́ pé tí ìṣòro bá ṣẹlẹ̀ sí wa, à ní rí èèyàn kankan dìde láti ṣe àtìlẹ́yìn fún wa. Bàbá mi Fárínú, ẹ káàbọ̀. Olódùmarè kò ní ṣe gbogbo wa bẹ́ẹ̀. Ẹ wá rí ọ̀rọ̀ tí wọ́n ń sọ, ìyẹn àwọn Muslim Simi Adébísí, ẹ káàbọ̀. Ipe àwọn tí ó ń tẹ̀lé àwọn ẹni tó jẹ́ supporter Tani Olohun, wípé àwọn ló kó bá Tani Olohun, torí àwọn tó ó yẹ pé àwọn tó supporter àwọn náà kó bá, àwọn gan ni ò jẹ́ kí ó kúrò nínú Alákúnlé ìṣẹ̀lẹ̀. Thank you. Wípé àwọn ni ò jẹ́ kí ó sì jáde ní àtìmọ́lé níbi tó wà, nítorí pé ọ̀rọ̀ tí àwọn tó jẹ́ supporter Tani Olohun ń sọ, òun náà ṣe fi Tani Olohun síbẹ̀. Wọ́n táwọn sọ pé Tani Olohun proud wọ́n ló ṣe. So nǹkan tí wọ́n fẹ́ sọ ni pé ẹ jọ̀ọ́, kí ló ṣe? Nǹkan tí èmi fẹ́ sọ ni pé ṣe rí wọn sọ kíní kan pé ẹni tí ò bá ní nǹkan ṣe, òun ló máa ń dá parí oṣù. Ọ̀rọ̀ àgbà ni wọ́n máa bí òwe náà máa fi ń sọ lọ́dọ̀ wa pé aláìní nǹkan ṣe, òun ló máa dá parí oṣù. Then number two, yá bàbá mi ní kankan tó máa ń sábà ń sọ, á ní ọ̀bùn màrúkú ọkọ̀ tòrò mọ́ o, ọ̀bùn orúkọ ọkọ̀ tòrò mọ́, ọ̀bùn orúkọ ọkọ̀ tòrò mọ́, ọ̀bùn wọ́n ní ọ̀bùn, ọ̀bùn kì í wẹ̀. Ọ̀bùn, kí ló dé tó o wẹ̀? Ó lọ́kọ ohun tó kú ni ò jẹ́ kóun wẹ̀. Ìjọ́ tí ọkọ ọ̀bùn ò kú, ọ̀bùn ò wẹ̀. Ọ̀bùn orúkọ ọkọ̀ tòrò mọ́. Bẹ́ẹ̀ ni àwọn òyìnbó àgbà máa ń sọ pé nítorí ọjọ́ ọ̀rọ̀ òun la ṣe ń ní orúkọ. Torí ọjọ́ ọ̀rọ̀ báyìí òun ni a ṣe máa ń ní orúkọ. Tani Olohun, ẹ fi ẹ̀sùn kàn án wípé ó bà yín lórúkọ jẹ́ àbí nǹkan kan. Nígbà tẹ́ gbé ọmọ yìí, ẹ wo way and manner tó fi gbé Tani Olohun. Kò sí ẹni tó máa gbé bí Tani Olohun for the next one month, 2, 3 months tó máa wà pẹ̀lú brain ẹ̀ tí ò ti ní brain change. Yes, tó bá ra dé bára ẹ̀ from home, ó jẹun, bóyá ó sì bá àwọn ọmọ ẹ̀ ṣeré lọ́jọ́ yẹn, tó dẹ̀ tibẹ̀ di èrò lọ́rin, tó tibẹ̀ dèrò ẹ̀wọ̀n lọ́jọ́ kejì, tí wọ́n dẹ̀ tí rí gbà jáde dì sí i, tí ò ti ní ní depression, tí àwọn adájọ́ yín, gbogbo àwọn adájọ́ yín gan mọ̀ pé Tani Olohun bó ṣe wà yẹn, ó wà depressive, because kò sádájọ́ tí ò ní ṣe psychology. Adájọ́ tí ò bá ṣe psychology ò ń ṣe adájọ́ gidi. Báwo ládájọ́ ò ṣe ní ṣe psychology? Tí adájọ́ ò bá ṣe psychology, ẹ jọ̀ọ́, mo nídìí yín ní bíbà, ẹ jọ̀ọ́ wá darapọ̀ mọ́ mi lórí Facebook. Tí adájọ́ ò bá ṣe psychology, báwo ládájọ́ ṣe fẹ́ mọ ẹni tó ń parọ́? Ṣé wọn pé bádájọ́ ṣe wà, tó bá wà wájú adájọ́, tó bá ń parọ́, adájọ́ will know you are a liar. That's part of the training they have. So and tí ẹni adájọ́ tó wà ní court tí ó lè decode pé Tani Ọlọ́run bó ṣe wà yẹn, ó ti wà, even bó ṣe wà yẹn, the more he stay in that place, the more is depression, the highest is depression. Yes, tó yẹ pé the more he stay in that place, the higher his depression comes. And so adájọ́ tí ò bá mọ̀ yẹn, that adájọ́ is lying. Yes, adájọ́ yẹn ń parọ́ ni, because for you to go to university and spend ọdún mélòó wọn fi ń kọ́ law Nàìjíríà yẹn? Ó máa ń tó bí 6, ṣé kò tó 6 or 7 years tó máa fi ń kọ́ law, tó fi máa ń practice. Àdìsá Ṣótáyọ̀, ẹ̀ káàbọ̀. Gbóńdó Alábà Fọlámi, you are welcome. Ọlákúnlé Ìṣọ̀lá, you are welcome. Ẹ ṣé, ẹ káàbọ̀. So tó yẹ pé ẹ máa ṣe
Wọ́n máa ṣe one year ní law school.
Ẹ máa ṣe law school, ẹ ṣe gbogbo ẹ̀.
5 years.
Kẹ bá ṣe gbogbo ẹ̀ tán, kẹ tó serve, kẹ tó ṣe gbogbo ẹ̀ náà, mo sọ mo tọ́dún 7 o kó tó di lọ́ọ̀yà. So kó tó kọ̀lẹ̀ tó bá so gbogbo process yẹn, wàá wá sọ pé o ò mọ̀ nípa psychology, o ò mọ̀ nípa psyche, wípé kò sí the way and manner tí wọ́n fi gbé Tani Ọlọ́run, tó fi gbé Tani Ọlọ́run, the shock, everything about him, how he was beaten, how he sustained injury, because ó dà pé ẹ̀yin tẹ́ ń sọ kọ́tọ̀kọ́tọ̀ yìí, it's like you guys don't remember past, how he was beaten, everything. Do you think this guy is still himself? Tani Olohun is not himself. There are so many ways to express feelings. Some people express it, wọ́n máa rẹ́rìn báyìí, and you think it's alright. The person is not alright. The person is not alright. You are welcome, ìyá mi Arìnrìnàmọ́lá ọmọlá. Ẹ bá mi share ètò yìí. And you guys are now saying that Tani Olohun ò lè bẹ̀bẹ̀. Let me tell you something. When ọ̀rọ̀ depression, ẹni tó bá wà, tó bá ní, ẹni tó bá wà depressed, nǹkan tí ẹnìyẹn bá ń ṣe, tó bá ń ṣe, tó bá ń ṣe, stage tẹ́nìyẹn bá wà, òun nìkan ló máa máa rántí. Kò lè rántí anything. Nǹkan tó ti sink sí orí ẹ̀, òun ló máa máa rántí. Kò lè rántí any other thing. There was a day, ọ̀rọ̀ tí mo sọ yìí ti pẹ́, ọ̀rọ̀ tí mo sọ yìí ti pẹ́ gan. Mo lọ sí church, mo lọ sí church, ẹ kò lè yé yín mi ò mo ṣe lè júwe ibẹ̀. Tó bá júwe ibẹ̀ báyìí, ẹ̀ mọ̀ bẹ̀. Ẹ jẹ́ kí n fi Èkó ṣàpèjúwe, kí n fi Èkó kí n fi ṣe àpèjúwe. Kí n máa gbé nírú Ládìpọ̀ yẹn. Mo ń gbé ní Ládìpọ̀, mo wá lọ sí church ní Pen Cinema. Àti mo wá lọ sí ṣọ́ọ̀ṣì Pen Cinema, ṣe mo tẹ̀sí máa rágége straight mẹ́ẹ̀ ní Pen Cinema? Agége straight máa wà ní Pen Cinema. Jẹ́ kí n fi bó ní mo lè tí màá ti kọ́kọ́ mú bọ́ọ̀sì dágége. Ok, kí n sọ pé mo wà nírú Òkè Kòtò yẹn àbí Ìyànà Pájà Road yẹn ni mo ti lọ sí ṣọ́ọ̀ṣì. So mo dẹ̀ ń gbé ní Ládìpọ̀ because it's in between now. Mo lè mú bọ́ọ̀sì Ìyànà Pájà, mo dẹ̀ lè mú bọ́ọ̀sì lágége. So ìgbà tí mo wá mú bọ́ọ̀sì, mo wá ń bọ̀ láti church, bí tí mo dúró sí ní bus stop, bóyìnbó kan ṣe rí mi nìyẹn. Ló bá dárúkọ orúkọ òyìnbó pọ́nbélé, traditional orúkọ òyìnbó, bomi ó ti jẹ́ orúkọ òyìnbó ni. Ó ní fact, ó lèmi lòun pàdé báyìí, èmi ìyàwó òun. Ó lèmi ìyàwó òun tí mo sá lọ, tí mo fọmọ́lẹ̀ fóun tí mo sá lọ. Ó lóun ti mú mi lénìí, pàjọ ń lọ léni. Mo á wò pé kí ló ń sọ lẹ́nu tẹ́wá bọ́kùnrin ṣe dúró dédé tó wà òkè. Mo ní mi ò ń ṣe ìyàwó ẹ̀, mo ní Áfíríkà lèmi, mi ò kì í ṣòyìnbó. Ó nírọ́ ni mo ń paṣẹ́. Ló dẹ̀ dárúkọ àwọn ọmọ. Ó ní èmi kọ́ ni ìyá àwọn. Ṣé mo rò pé òun ojú òun fọ́ ni, òun ò mọ̀ ìyàwó òun mọ́ ni, lémi tí mo kọ́ mọ sílẹ̀ fóun tí mo sá lọ. Bí eré bí eré, bí àwàdà la pè ń wá ní à, èmi kọ́ o, mi ṣe ìyàwó ẹ o, I'm an African.
Ṣé mo ti ẹ̀ gbọ́ fòní òyìnbó? Mi lè sọ fòní wọn náà. Ẹ wo, ṣe rí ìgbà tí mo á rí pé ọ̀rọ̀ tó òyìnbó yìí sọ, ó ti ṣe kí báyìí. Òyìnbó tẹ́ rí bó ṣe wà well dressed ni mò ń sọ o, tó wà well dressed. Tẹ́ bá rí eré tí mo sá lọ́jọ́ tí mò ń sọ yìí, tí òyìnbó yẹn bẹ̀rẹ̀ sí lílé mi lọ, mo wá lọ sápamọ́ síbì kan, ó já dànù. Tí bá sọ fún yín pé tí bá ta ti ṣe sọ ní ṣọ́ọ̀ṣì, bí ò wá lọ sẹ́ni àyẹ̀wò, ẹ̀rù máa ń bà mí pé tí bá tún lọ róyìnbó yẹn, òyìnbó. Mo lọ sápamọ́, mo lọ sápamọ́. Ṣé wọ́n fi níbi ẹ ṣáà wọ́n fi Lewisham níwájú mi ní tẹ́lẹ̀ bá ti jáde sí shopping complex yẹn, bẹ́ẹ̀ ni mo wà. Mo wá lọ sá ibi tí mo wá padà lọ síbi bus stop, ibi tí British Art wà yẹn. Mo wá lọ dúró sẹ́yìn ibẹ̀ tó ló ti ń bọ́ sọ́wọ́ alẹ́. Bó ṣe sá lọ báyìí tó sọ pé, "Yeah, you can't take her. You left me with my you left your kids, you left me looking after your kids alone. Today, today you must go home with me. You have to come back home and look after your kids. I've been looking for you since. Now I got you. Now I got you." Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rí, ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rí. Mo sọ nígbà tí èmi tí mo dúdú, èmi tí mo dúdú, tóyìnbó dẹ̀ sọ pé mo jẹ́ ìyàwó. Ẹ bá mi rírú ẹ̀rí lọ́jọ́ tí mo sọ yìí. Tẹ bá dẹ̀ rí bó ṣe dress, bó ṣe wà well dressed. Ṣé understand nǹkan tí mo try láti sọ ni pé state of mind the man ní at that time ló jẹ́ kó wá ló jẹ́ kó challenge me wrongly, tí mo dẹ̀ try láti ṣàlàyé fún pé èmi mi ò mọ̀ rí orúkọ tó ní mò ń jẹ́, mi ò jẹ́ orúkọ yẹn. Mo dẹ̀ fi sórí tipẹ́tipẹ́, mo ti orúkọ yẹn sápá mi lórí báyìí. Àwọn traditional name àwọn òyìnbó, kì í ṣàwọn, kò ń ṣàwọn orúkọ tá a fi ń sàmì ní church. Traditional name táwọn òyìnbó máa ń jẹ́, tó jẹ́ pé tó bá ti dá orúkọ yẹn, tóyìnbó bá ti dárúkọ, òyìnbó máa ti mọ ibi tẹ́nìyẹn ti wá. Báwa ṣe ní traditional name lọ́dọ̀ wa ń sìn, tẹ́ pé tẹ́ bá ti dárúkọ báyìí, wọ́n á mọ̀ pé Ìgbò ni. Tẹ́ bá dárúkọ yẹn, wọ́n á sọ pé à, Ẹ̀dó leléyìí. Tó bá dárúkọ yẹn, wọ́n á mọ̀ pé à, tó bá dárúkọ yẹn, wọ́n á mọ̀ pé Benin ló ń sọ̀rọ̀. Tó bá dárúkọ yẹn, wọ́n á mọ̀ pé à, Urhobo leléyìí. Traditional name àwọn òyìnbó ló pè mí. Mo dúdú, òyìnbó pọ́nbélé lọkùnrin yìí. Ó dárúkọ àwọn kid mi fún mi. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rí. Ṣe rí bó ṣe já tó lọ báyìí, tó já ibi tí mo sá pamọ́ sí, tó já, tó ní léni léni ló máa mú mi sọ máa bá wọn lọlé. Ṣe rí, èmi náà tún wá tún já lọ sí kọ́nà kan. Àtìgbà yẹn, ìyá mi Ṣadégòdì, ẹ káàbọ̀. Alówó ńlé, ẹ káàbọ̀. Mo kí gbogbo ilé. Báńkọ́lé, ẹ káàbọ̀. Mo kí everybody. Ẹ jọ̀ọ́, má bínú tí ìbá dárúkọ wọn bí mo ṣe. So we are talking of state of mind now. We are talking of state of mind. So for anybody tó bá ń castigate Tani Olohun, that person is wicked. I'm sorry to say it, because nǹkan tó ṣẹlẹ̀ sí Tani Olohun is beyond, is ó kọjá ọgbọ́n àtòyí ẹ̀. So and then the more you keep him with the hope of saying you want to rehabilitate him, the more you are attacking his brain, his state of mind and everything, which is not good. Ẹ ṣé, ìyá mi Àjíbọ́lá, which is not good. Then another thing tí mo fẹ́ sọ ni pé like saying that àwa supporters Tani Olohun, àwa la jẹ́ kí Tani Olohun pẹ́ ní detention, which I will one of them say I will disagree with you people. Bàbá Olúwo Tèdè, ẹ lọ ka time tó ń dá fún bàbá Olúwo Tèdè náà fún ní bail. Ìyá Ọlọ́ṣun was not bail until the days tí ọjọ́ tún fún Ìyá Ọlọ́ṣun pé. Same thing pẹ̀lú bàbá, the other bàbá that was put in that was in wọ́n fi sí detention. So then number two ni pé béèyàn ṣe wà nílé ayé, Kò possible kéèyàn wà ní ayé, Ọlọ́run dá ṣe wá léèyàn kan ṣoṣo. So ìgbà tí wọ́n gbé Tani Ọlọ́run yẹn, àwọn èèyàn tí àwọn àníyàn tí ẹ̀ta wọ́n ní pé Ifá ní pé kọ̀rọ̀ kó ṣe ni wò láyé, káyé mẹni tó fẹ́ ni. Ọ̀rọ̀ ṣe ni wò, káyé mẹni tó fẹ́ ni. So ìgbà tí ọ̀rọ̀ ṣe Tani Ọlọ́run yẹn, everybody dànù, kọ́ máa show support fún, kọ́ máa show support, kó má rí ọ̀kan show support. Ṣé ìyẹn ni ẹ fẹ́ ni, àbí torí pé àwọn èèyàn ti show support nsìn, ìyẹn ló fi wá rí àkóbá? Because I don't understand this language yìí pé àwọn tiẹ̀, àwọn ló àwọn tó àwọn supporters ẹ̀, àwọn ló ń kóbá, àwọn supporters ẹ̀, àwọn ló ń kóbá. Number one, tẹ bá ní òkè o, àwọn supporters Tani Ọlọ́run o, wọn ò bẹ̀bẹ̀. Ìyá tó bí Tani Ọlọ́run, ìyá tó gbé Tani Ọlọ́run sínú fún oṣù 9, tó ya Tani Ọlọ́run jáde láti inú ìdí ẹ̀, ó wá sí Ìlọrin, ó bú sẹ́kún, ó ń bẹ gbogbo ẹ̀yin mùsùlùmí. Ẹni pé ọmọ ìyá yín nínú ọmọ ìyá kan ní ẹ̀sìn lẹ́pẹ̀rẹ̀ yín o. Bàbá Akéwùgbà Góòdù, ó ní bóyá Làdínì ló pè ya Tani Ọlọ́run pé tíṣà ni, ó sọ lọ́jọ́ yẹn. Ẹ̀gbọ́n Tani Ọlọ́run, sísítà ẹ̀, BBC, ó bẹ gbogbo family, ó bẹ gbogbo yín, BBC ló gbé. Ìgbà tí ẹ̀gbọ́n Tani Ọlọ́run bẹ̀bẹ̀, ṣe ni wọ́n ẹ̀tún bú ta, ẹ̀tún bú ẹ bú. Mo rí ṣóò tí kinní ṣe o, tó ń bú, tí gbogbo wọn ń bú kinní, kó tó wá di pé wíwá olórí ẹbí wọn ẹ̀ṣẹ̀ wá tó wá sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ìyẹn, olórí ẹbí tán ló sọ̀rọ̀ lọ́sẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, káṣẹ̀ wá ní pé àwọn supporters Tani Ọlọ́run wọ́n sọ̀rọ̀ sí yín pé nǹkan tẹ́ ṣe ò wá òkè, ta ló yẹ kí ẹ ka ọ̀rọ̀ ẹ̀ sí nínú mọ̀mọ́ Tani Ọlọ́run àtàwọn supporters Tani Ọlọ́run? Tẹ́ bá ní nǹkan ṣe ni mò ń try láti sọ̀rọ̀. Tí ẹ bá ní nǹkan ṣe, kò yẹ kẹ́ wá sọ pé à nítorí pé àwọn supporter Tani Ọlọ́run wọ́n ti sọ nǹkan báyìí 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 báyìí. Just like a video tí mo react sí lánàá, that video has been even made before Tani Ọlọ́run arrest. That video was made before Tani Ọlọ́run arrest. Mo tẹ̀ wá gbọ́ pé wọ́n ní pé àwọn oníṣẹ̀ṣe gan wọ́n ti disclaim video yẹn, tọ́nà ti disclaim ẹ̀. Ṣé Fáníyì ni wọ́n pẹ́ ni tó disclaim ẹ̀, tó ń ṣe ìṣàlàyé yẹn? Òun ni àṣà Yorùbá ẹ̀ṣẹ̀ wá lọ gbé tó ń sọ pé àwọn alákatakítí oníṣẹ̀ṣe. Mo rí àwọn videos méjì kan náà tí wọ́n play lórí ah, ó dùn mí pé kò sí fídíò yẹn sí, mi ò lè play ẹ̀, tí wọ́n send tó fi sọ̀rọ̀ nípa Akadip lọ́dọ̀ Yínká TNT. Ẹ jọ̀ọ́, Akadip àtàwọn Christian ni wọ́n jọ máa jọ ń bára wọn pò. Ṣé Akadip àti oníṣẹ̀ṣe kọ̀ọ̀kan jọjọ ní anything? Ǹjẹ́ wọ́n róníṣẹ̀ṣe kọ̀ọ̀kan tó ti dárúkọ Akadip lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, débi táwọn oníṣẹ̀ṣe ti fẹ́ máa tẹ̀ tó ti máa sọ̀rọ̀ sí Akadip? Because I don't have access to that video now, but I played the voice and they claim that it was said by oníṣẹ̀ṣe. Even if àwọn tí àwọn èèyàn bá ṣe wàá lò, do you need to now punish Tani Olohun for what somebody else said? If somebody says something now, why should Tani Olohun now go face charges for what somebody else said? For what somebody else said. Why tó ṣe wáyé pé Tani Olohun lẹ máa sọ pé so lẹ máa ní kó face charges? Àbí because now Tani Olohun is in the custody, everybody should forget their vision? Before Tani Olohun, Òṣàdétúnjí, even before Kémi tó máa sọ̀rọ̀, ṣé ọmọ ọdún tó Ṣadétúnjí ti wà lórí social media tó ti ń sọ̀rọ̀ nípa awakening? I will just say awakening then, because it was not even mainly about Ìṣẹ̀ṣe then. He was talking about awakening and debunking religion. Ṣé ọmọ ọdún tó Ṣadétúnjí tó wà ní Germany? Ṣé ọmọ ọdún tó ti bẹ̀rẹ̀? Ẹ lọ wo page Ṣadétúnjí náà. Ṣé ọmọ ọdún tó ti bẹ̀rẹ̀? Ẹ mọ ọdún tó Ṣàtọ́lá ti wà online, tó ti wà lórí program? Ẹ mọ ọdún táwa wọ̀nyí tí gbogbo wa ti ń sọ̀rọ̀? So now, because Tani Olohun is there now, we have to keep quiet. Ẹ jọ̀ọ́, ṣé gbogbo àwọn àáfàá oníwàásí, ṣé torí nǹkan tó ṣẹlẹ̀, did they stop their wàásì? Number one, Me, I keep saying this, mo dẹ̀ máa ń sọ, I say it, I say it, I say it, I say it, and I say it, I say it. Mo ní Allah àti Olódùmarè, they are not the same. And I will say it, this is my national anthem. I even brought somebody online yesterday and I interviewed him and he said Allah does not have Yoruba name. Allah ò ń ṣe Olódùmarè, Allah ò kì í ṣe Ọlọ́run. I have explained it. You cannot be calling Allah Ọlọ́run. You cannot be indicting Allah with our tradition. You ẹ̀ ń try láti bà tradition wa jẹ́ fún wa nìyẹn. We have our own history, we have our tradition before Islam came. And the people in Saudi Arabia, they did not adulterate our culture, because àwọn Arab kọ́ ló gbé Islam wá fún wa. The Arab, they did not adulterate our culture. It's the third party that brought Islam to us, not the Arabs. So my encounter with Arabs made me to understand Islam better than nǹkan táwọn third party gbé wá. So I got to realize that in Islam, the Arab, Allah does not have any foreign name to the Arabs. Allah has no foreign name. Ọlọ́run is a foreign name. Ọlọ́run is a foreign name. And Allah does not mean Ọlọ́run ọba. So Allah doesn't translate to Ọlọ́run ọba. Allah does not translate to Ọlọ́run ọba. Hal Ilah is compound word. Hal means the. Does the means Ọlọ́run ọba? No. All these Àjọkẹ́ ayé, Àṣàkẹ́ ọ̀run, they are meaningless name in the Quran. You cannot even find from the 99 name of Allah, you can never find Àjọkẹ́ or Àṣàkẹ́ there. And in Islam, you don't add to Allah's name, you don't remove from it. Allah name is 99. Go on Wikipedia, it's 99. So why are you adding to it? You are changing the identity of Allah. You are turning Allah to a Yoruba man. Yes, that's the meaning. Nígbà tí wọ́n bá ń kí oríkì wá fún Allah, ẹ ti ń sọ Allah di Yorùbá nìyẹn. You are changing Allah to Yorùbá. Tẹ́ bá ń kọ wákà fún Allah, ẹ ti sọ Allah di òrìṣà wa nìyẹn. Because wákà is not Allah culture. Ẹ lè lọ máa kún, ẹ lè lọ máa ṣe wákà kẹ́ sọ yìí pé ẹ ń dá wákà fún Allah. Nílẹ̀ ibi tá a sí Islam ti wá, wọn ò ń dá wákà ń bẹ̀. Àwọn òrìṣà wa ló ní wákà, àwọn òrìṣà ló ní wákà. Ìyẹ̀rẹ̀ Ifá ni wọ́n sọ ní wákà. So orúkọ tó bá, it's just like bí ẹ ṣe ń tanra yín jẹ, tẹ́ ẹ̀ ń rúbọ, tẹ́ ẹ lẹ́ ń ṣe sàrà, because sàrà is not my language. Àwọn Fúlàní ló sàn lọ́ pé yín fún wọ́n sọ pé sàrà ló ń jẹ́. Ẹ̀ ń sọ èdè àwọn Fúlàní torí àwọn Fúlàní wọ́n wá láti ilẹ̀ Haúsá. Ẹ̀ ń sọ èdè Haúsá, Haúsá ni ló ń ṣe sàrà, ẹbọ làwa ń pè é. Ṣùgbọ́n ẹ ń ṣe nǹkan kan, nǹkan tẹ́ ẹ ń ṣe, ẹ ní onísàrà lẹ́yìn ń ṣe. Sàrà kì í ṣèdè àwa. Ẹ jọ, ṣé mo ṣì wà audible? Ẹ ṣé tèmi. Ẹ jọ, ṣé mo wà audible o? Torí Facebook. Ẹ jọ, ṣé mo wà audible lórí Facebook mo ń sọ o? Ẹ jọ, ṣé mo wà audible lórí Facebook?
Bẹ́ẹ̀ ni mà.
No, orí Facebook mo sọ, kì í ṣe Clubhouse.
Bẹ́ẹ̀ ni. Ẹ wà audible lórí Facebook.
Okay. Yeah, okay. So Haúsá ló ń ṣe sàrà lédè Haúsá fún ẹbọ. Ẹ̀yin ẹ̀ ń ṣẹbọ, ẹ ní sàrà lẹ̀ ń ṣe. Kò yàtọ̀ sí ẹni tó ń yàgbẹ́. Èdè wa lédè Yorùbá ń ṣe pé mò ń yàgbẹ́ o. Àwọn òyìnbó tó bá sọ pé wọ́n yàgbẹ́, wọ́n ti sọ di slang wa náà ń púpù. So tó bá sọ pé à ṣé ìgbẹ́ ló ń yà? Ó ní òun ò yàgbẹ́ o, ṣùgbọ́n òun púpù. Ẹ jọ̀ọ́, ṣé ẹni náà mọ nǹkan tó ń sọ lẹ́nu? Lágbájá, ṣé òun jẹun ni? Ó ní àyà mi ò jẹun o, mò ń eating ni o, I am eating. Ṣùgbọ́n oúnjẹ ni. Ó ní òun mi ò jẹun o, mò ń eating ni o. Lágbájá, ṣé òun wẹ̀ ni? Èmi ò wẹ̀ o, èmi ń báàfù lọ́wọ́ ni. That's just the meaning. Sàrà is just a Fulani word. It's an Hausa language for ẹbọ in our language. So and Tani Olohun tí ẹ dẹ̀ misinterpret, he was only trying to say that gbogbo wa la lẹ́bọ, kẹ́nìkan má fi ẹnìkan má bu ẹnìkan mọ́, ẹ má bú ìṣẹ̀ṣe mọ́.
Ẹ wà audible lórí Facebook.
Ẹ.
Ẹ wà audible lórí Facebook, ẹ máa sọ̀rọ̀ yín.
Ok, pé ẹ má bú oníṣẹ̀ṣe mọ́, ẹlẹ́bọ lẹ́yìn náà, ẹlẹ́bọ ni gbogbo wa, period. Ta ni Ọlọ́run? Ìfẹ́ lọ́lọ́run. That's the meaning. So kí la wá ń tà láti sọ ni pé, so tẹ bá wá ń indict wa, tẹ wá ń sọ pé ẹ, that's why mo ṣe kí fún àṣà Yorùbá lánàá, torí gbogbo nǹkan táṣà Yorùbá ń sọ lórí péjì ẹ̀ pé ẹ àwọn supporter Ta ni Ọlọ́run ló ń kó bá Ta ni Ọlọ́run, tí àwọn àáfàá yẹn náà tí gbogbo jọ ń sọ pé ẹ àwọn supporter ẹ̀ ló ń kó bá, àwọn ló ń ṣe. Mú ṣe bèrè lọ́wọ́ àṣà Yorùbá lánàá pé láti ìgbà tí Ta ni Ọlọ́run ti wà níbi tó wà, kí ló contribute? Kí ló contribute? Ìrànlọ́wọ́ ló ṣe fún family ẹ̀? Ǹjẹ́ o gbéra nígbà tí wọ́n mọ̀ pé ìwọ ni solicitor, kó o gba Ìlọrin lọ, kó o lọ sọ́dọ̀ ọba Ìlọrin, kó o lọ dọ̀bálẹ̀ fọba Ìlọrin pé à ṣéwù, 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 ẹ̀yin ni mo wá bá o lórí ọ̀rọ̀ ọ̀rẹ́ mi Ta ni Ọlọ́run o, ẹ bá mi dáríjì? Ǹjẹ́ o lọ síbẹ̀? O kàn wá lórí social media, òun create propaganda, o wá ń sọ pé àwọn kan ló ń kó bá Ta ni Ọlọ́run, kó má dá sọ̀rọ̀ Ta ni Ọlọ́run mọ́. Tó o bá ti lè show physical support, dẹ̀ má lo media ẹ̀ mọ́ láti máa create unnecessary attention lórí ọ̀rọ̀ Ta ni Ọlọ́run. There are so many other things you can use to trend without Ta ni Ọlọ́run. Ojú ọ̀run mẹ́rin tẹ́yẹ ń fò láì farakanra. So as I'm saying is that, so as I am saying is that, nǹkan tí mò ń try tí mò ń sọ ni pé, so anybody tó bá ń castigate Ta ni Ọlọ́run, that person is ẹni yẹn kò ní àròjinlẹ̀, kò ní àròjinlẹ̀. Tí àwọn tí ò bá expose tó bá ń sọ̀rọ̀, I expect somebody like the even if those lawyers in his case, before kéèyàn tó lè di lawyer, àwọn lawyer àwọn yẹn ni mò ń try láti sọ, tó ń hand to the opposition lawyer, kéèyàn tó lè di lawyer, kì í lọ, mi rò pé law yọ, kéèyàn tó lè di lawyer á lọ́dún ọdún 5 kọ́ ni wọn náà máa ń lò bẹ́ẹ̀ yẹn. Tó bá lò tán ọdún 5, á lò, ọ ṣáà lò tọdún 7 ṣá, á lò tó ọdún 7 kó tó di lọ́ọ̀yà. So ẹni tó lò bí ọdún 7 ni ò wá ní mọ̀ pé case tí mò ń ṣe yìí, the opposition mi, ó ti máa ní state of mind ẹ̀. And tó wáyé pé àwọn lọ́ọ̀yà yìí, so tẹ bá lè fẹ́ sọ ọ́ di Muslim, ẹ̀ ń waste time ara yín ni. Reason ni pé tó bá tiẹ̀ máa di Muslim, mo kàn fi sọ mí ló máa, tó bá tiẹ̀ kó máa di Muslim, ó ní láti kọ́kọ́ kúrò níbi tó wà yẹn, á go through rehabilitation padà, á come back to his senses. Bó ṣe wà yẹn, nǹkan tó gbé lọ síbẹ̀ yẹn ló máa wà lórí ẹ̀. That's why pé tẹ bá lọ sí psychiatric hospital, ẹ máa rí ẹlòmíì tó kàn máa jíṣẹ́. There was a day tí mo lọ sí, a lọ sí psychiatric hospital tó wà ní Yaba lẹ́kọ̀ọ́. Ẹ máa rí ẹlòmíì, wọ́n máa ríran fún yín, wọ́n máa jíṣẹ́, ó máa máa jíṣẹ́. Gbogbo iṣẹ́ tó dẹ̀ máa jẹ́ irọ́ ni gbogbo ẹ̀, kò ní correct. So tẹ bá dẹ̀ lọ máa wádìí pé à ọkùnrin tó kàn ń jẹ́ṣẹ́, tó ń jẹ́ṣẹ́, tó ń jẹ́ṣẹ́ yìí, tó ń jẹ́ṣẹ́, tó ń jẹ́ṣẹ́, tó ń jẹ́ṣẹ́ yìí, wọ́n lè sọ pé wòlíì ní ní church. Wọ́n máa ní pé wòlíì ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n á ní pé ó ka Seven Book of Moses, á sì rí dáadáa, wọ́n á ní wòlíì ní, ó lọ ka Seven Book of Moses. Gbà tó lọ ka Seven Book of Moses yẹn, so kìíní ẹ̀ wá affect orí ẹ̀ yìí. So tó bá rí gbogbo ìran tó máa rí, kò ní correct. Ẹ máa rẹ́ lòmíì, á máa kọrin, á kàn máa kọrin church, á kàn máa kọrin church, á kàn máa kọrin church. Irú ẹni yẹn, tẹ bá bá sọ anything, kò lè nítumọ̀ létí ẹ̀ until tí ẹnìyẹn bá recover ara ẹ̀ padà. Ìgbà yẹn lẹ tó lè bá sọ any other thing, because nǹkan tó ti wà ní brain ẹ̀ yẹn nìkan ṣoṣo òun ló lè ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. So tó bá dẹ̀ yẹ pé nítorí pé a sọ pé Allah ò kì í ṣe Olódùmarè la fi ń dákún ìṣòro Ta ni Ọlọ́run, Allah mi ò lè torí pé kí ẹ fẹ́ àwọn ní pé torí pé ìsìnká máa pa irọ́. A ní láti create this awareness pé Allah yàtọ̀ sí Olódùmarè, torí pé Olódùmarè, Ifá sọ fún wa pé Olórúkọ ẹgbàágbèje ni. Allah lórúkọ 99. Ọ̀rúnmìlà bàbá ńlá títí wa, òun ló sọ pé Olódùmarè kó odù 16 fóun. Ara orúkọ tó ń pe Olódùmarè ní Olódùwa. Olódùwa náà ni wọ́n ń pè ní Elédùwà. Wọ́n yẹn ń pe Olódùmarè ní Elédùmarè, òun náà máa ń pè ní Olódùmarè. Tó bá sọ pé Olódùwa, ẹni tó ní odù tó wà lọ́wọ́ wa, àti Elédùwà, ẹjọ́ ṣé Allah lódù ni? So ẹ ti rí pé Olódùmarè kò mọ nǹkan kan. Olódùmarè kò mọ nǹkan kan nípa Islam. Olódùmarè ò fún ànábì mọ́mọ́ ní. Olódùmarè náà ló ń jọ́ Ọlọ́run o. Ọlọ́run Olódùmarè kò fún ànábì mọ́mọ́ ní àyà, kò rán níṣẹ́. Gbogbo message tẹ́ ń preach yẹn, tẹ́ máa ní pé Ọlọ́run ṣe kinní kan fún ànábì yẹn, irọ́ ni gbogbo ẹ̀, irọ́ ni, kò ẹ̀sìn, kò ṣẹlẹ̀. Ànábì mọ́mọ́ ò sọ fún, kò testify èèyàn tó ní 14,000 name, èèyàn tó ní 99 name lànábì mọ́mọ́ testify. Tí tó mo lè sọ once tẹ́ ẹ̀ bá ti lè gbà pé Brahma pé òun ni Allah yín, tẹ́ ẹ̀ gbà pé Zeus jẹ́ Allah yín, tẹ́ ẹ̀ gbà pé kí lorúkọ ẹ̀, Kronos pé òun ni Allah yín, tẹ́ ẹ̀ gbà pé Osiris ni Allah yín, tẹ́ ẹ̀ sọ pé Mera ni Allah yín, ẹ jọ̀ọ́, báwo ni Allah yín ṣe máa wá dé ọ̀dọ̀ wa tó máa wá dolódùmarè? Á jẹ́ pé ẹ wọ́n ti play upon the brain of our forefathers. Àwa generation wa ò lè accept ẹ̀ mọ́, torí pé Ọ̀rúnmìlà sọ pé ìran mẹ́ta òun kì í tòṣì. Ìran mẹ́ta Ọ̀rúnmìlà kì í tòṣì. Kò mí pé owó. When you lack knowledge, you are the greatest olòṣì. That's why tí Nàìjíríà ò ṣe develop, torí pé a seek for knowledge. Ọlọ́run bless wa, ó fún wa ní gbogbo nǹkan ìní. Àwọn ìlú tí ò ní nǹkankan, wọ́n outshine wa torí pé wọ́n seek for knowledge. Ìran mẹ́ta Ọ̀rúnmìlà kì í tòṣì. Ìran mẹ́ta Ọ̀rúnmìlà kì í ta òṣì. Ìdí nìyẹn tí àwa ìran kẹta tí wọ́n parọ́ fún ṣe ń jí báyìí. Ìran mẹ́ta Ọ̀rúnmìlà kì í tòṣì. Ìran mẹ́ta Ọ̀rúnmìlà kì í tòṣì. Ifá ló sọ bẹ́ẹ̀. So tẹ bá dẹ̀ ní pé ká má sọ̀rọ̀ bàbá títí wa mọ́, ẹjọ́ ìbéèrè tó fẹ́ bèrè lọ gbogbo yín ni pé ẹjọ́, ṣé ànábì mọ́mọ́ ló wá polówó ara ẹ̀? Mi ò wá polówó fáwọn Fúlàní. Ànábì mọ́mọ́ kan ló wá polówó ara, àwọn kan ló wá polówó ànábì mọ́mọ́. Tó bá jẹ́ wípé àwọn ẹbí ànábì mọ́mọ́ náà wọ́n fẹ́ kí kànábì mọ́mọ́ kó di ìtàn ẹ̀, kó má exist mọ́. So tí n bá wá sórí social media tí mo ń polówó bàbá mi, tí mo ń sọ̀rọ̀ àwọn ancestor mi, ẹ jọ̀ọ́, báwo ni mo ṣe wá ṣẹ̀yìn? Báwo ni mo ṣe ṣẹ̀yìn? Tí n bá wá tí mo sọ̀rọ̀ àwọn ancestor mi, ẹ sọ pé àwọn bàbá mi kí wọ́n ń pààyàn. Mo ní irọ́ ni, pé wọn kò sí, kò àwa ò gbọ́ pé wọ́n ń fèèyàn bọ Ògún, wọ́n ń fèèyàn bọ Ṣàngó. Orò gan, gbogbo irọ́ tẹ́ pa fún wa pé orò ń gbèyàn, kò sí ìlú tán ti ṣorò rí tán sọ pé èèyàn sọnù, yàtọ̀ sí nínú fíìmù Yorùbá. Ẹ lè máa fi fíìmù interpret èdè wa fún wa. Ìtàn fíìmù ni ìtàn. Inú fíìmù kí lorúkọ ẹ̀, máa yìí kì í agbára ńlá, máa tó ṣe agbára ńlá yẹn, jọ ẹ tó bá wà lórí rẹ rán mi létí má nìyẹn, Mike Bámilóyè. Ẹ rí i pé tó bá pe lórúkọ Jésù báyìí nínú fíìmù ẹ, ẹ rí tààrà máa sán gbàràràràràràrà. Tó bá sọ pé Jèhófà báyìí, ẹ rí tí ilẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní wú. Tó bá sọ pé Jèhófà, Jèhófà, ẹ rí tí ilẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní mì tìtìtìtìtì nínú fíìmù, tí ilẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní wú, tí ilẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n tó bá sọ pé Ṣàngó, Ṣàngó, kò ní sára, kò ní sí nǹkan kan. Ṣùgbọ́n ní ojú ayé, nínú fíìmù nìyẹn o. Ṣùgbọ́n tí wọ́n bá wá bọ́ sí ojú ayé, tí wọ́n wá kúrò nínú fíìmù, tẹ́ bá pe Jésù láti èní di títí di 1,000 years, bí àwọn nǹkan tó lè ṣẹlẹ̀, kò sí àrà kankan tó máa sán. Àtìgbà tán ti gbé Jésù wá sọ́dọ̀ wa, tán ti pe Jésù, àrà ò sán rí. Àwọn oníṣàngó tó mọ Ṣàngó ń pè, wọn ò ní láti pe Ṣàngó fún ọjọ́ kan. Tán mọ bó ṣe máa bá Ṣàngó sọ̀rọ̀ kán tó sọ báyìí, ẹ ti rí tí ọ̀run á ti máa ṣe gbìgbìgbìgbìgbì, tílẹ̀ á ti máa ṣe gidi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 . Ta ló wá ń purọ́? So ńgbà tẹ bá òkè, tẹ bá wá ń fi fíìmù tẹ wò yẹn, Tẹ́ fi interpret culture, ṣe rí pé ẹnìyẹn gọ̀, ẹnìyẹn gọ̀ wípé à come and watch. Mo rọ́jọ́ kan yẹn kan sọ fún mi pé òun máa fún mi ní fíìmù kan kí n wá wo. Mo ní mo fẹ́ wo fíìmù tó fi program ọpọlọ ẹ̀ tó fi lè ronú. Fíìmù yẹn bàbá ńlá 419. Àwọn Christian wọ́n pàdé àwọn Boko Haram. Bí máa ṣe bó ṣe pé ó lóun ò lè sẹ́ Jésù láéláé, bó ṣe sọ pé ní orúkọ Jésù báyìí gbogbo ikú máa wólẹ̀, bí àrá ṣe sán pa gbogbo àwọn Boko Haram yìí. In fact, mo sọ pé this is a real bad film tó yẹ kọ́mọdé máa wò, because àwọn ọmọ yìí sìn ẹ ti ń ṣèjọ ọpọlọ wọn. Àwọn ọmọ yìí sìn wọ́n á believe pé à táwọn bá rí Boko Haram o, táwọn bá ti porúkọ Jésù, àrá máa sán ni. Àrá kankan ò dẹ̀ sán, àrá kankan ò sán. So tẹ bá wá ń fi fíìmù tẹ wò, fíìmù Nollywood, pé ẹ bóyá wọn ló rò pààyàn nínú Nollywood, tó wáyé pé òun lè wá fi interpret culture, ìyẹn náà ń pè ní foolish virgin. Á jẹ́ pé fool ni wá. Fool òun ló bá accept information without enquiries. Anybody ló lè ṣe fíìmù. Mo wo fíìmù kan lẹ́nu lórí Netflix. Mo ń sọ láàárọ̀, mo ní fíìmù yìí kò lè ṣẹlẹ̀ in reality. Mo ní fíìmù ni, in reality kò lè happen. This is just a film, this is an entertainment. So òyìnbó, àwọn òyìnbó ló lè ṣe. Same way náà ni ẹ lè máa fi fíìmù kẹ́ máa fi judge culture wa. Kò possible, kò possible. So in my conclusion ṣá, ẹni tó bá sọ pé àìbẹ̀bẹ̀ Tani Olohun àbí àwọn supporter ẹ̀ òun ni ò tí jẹ́ kán release ẹnì yẹn, irọ́ ló ń pa o. Kì í ṣe àwa o, torí ẹni tó bí Tani Olohun o, tó bí sáyé o, ó ti bẹ̀ wọ́n o, ó kúnlẹ̀ fún wọn o. Ẹ̀gbọ́n Tani Olohun bẹ̀ wọ́n o, gbogbo wọn bẹ̀ wọ́n o, wọn kò sí nǹkan kan tó ń ṣe. So ẹ má ti nǹkan kan lé wa lórí, nǹkan tí ò jẹ́ titi wa, ẹ má tì lé wa lórí. Ẹ jọ̀ọ́, ẹ má ti nǹkan. Ọ̀pá ò kì í pa gbogbo, ọ̀pá ò kì í pa gbogbo lẹ́nu o. Ẹ má pa wá lẹ́nu o. Àní sọ jù báyìí lọ. Ó dìgbà kan náà. Òun ti ń kùn mí.